Dé láti ìlú òyìnbó, ara ti sọ̀rọ̀ fún mi. Ọmọ ọmọ mọ́ríyá mọ́. Ọjọ́ burúkú tẹ̀sù mú Casamigos, 28th of September, ó máa ṣe what a day to remember. Ẹ gbà mí o, ará àdúgbò. Mo sùn lọ́wọ́ ni wọ́n jí mi pẹ̀lú kalaṣí. AK-47 double magazine. Wọ́n nílé owó mi ní kí n máa ṣí. Má pariwo, má lè ṣàgídí o. Mo rò bọ́ ti pẹ̀mí DJ Fire ni o. Mo ṣe fẹ́ sàṣàlà fẹ́mi mi o. Ṣùgbọ́n wọ́n dá mi dùbúlẹ̀, say dem go fire me. Wọ́n kówó mi lọ pẹ̀lú dáyà mi. Ẹ̀kúlé lọ́ta wa. Mi ò láìta bí Obama. Ààyè tó tó àkámẹ́rà. Kí ló pa CCTV kámẹ́rà?